Ẹ pẹ̀lẹ́ o kábíyèsí, kábíyèsí ọba Ọlọ́fà Ọ̀fọ̀fà ní Kwara. Ẹ dẹ̀ kú pàdé àná o, ẹ kú pàdé ẹ̀yin àti Fúlàní. Ṣùgbọ́n àwọn ọmọ kóòtù òjíire láti diaspora, àwọn ló wá rán mi sí yín o. Iṣẹ́ tán bá dẹ̀ ti rọ ikọ̀ wọn ní kí n pa ọkọ̀, màá dẹ̀ jẹ́ iṣẹ́ tí wọ́n rán mi, màá jẹ́ fún yín. Wọ́n wá ní kí n sọ fún yín o, ipò ẹ sọ wípé Fúlàní bàbá ńlá yín ni wọ́n. Ipò ẹ sọ wípé bàbá yín gangan gan pé Málì ló ti wá. Wọ́n ní ẹ sọ wípé kò sí nǹkan kan tó lè lé Fúlàní kúrò nílùú Ọ̀fà. Wọ́n ní ẹ sọ wípé kò sẹ́ni kankan tó lè lé àwọn Sẹ́ríkí kúrò. Wọ́n nítorí ẹ sọ wípé Fúlàní míì gan kò tiẹ̀ gbéde Fúlàní mọ́. Wọ́n lẹ́ní míì gan kò tiẹ̀ mọ̀nà lé mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́ní míì ò gbọ́ Yorùbá. Wọ́n ní kí wá jíṣẹ́ fún yín o. Ipe tẹ́ ẹ̀ bá ṣọ́ra, àtẹ̀yìn àti Fúlàní, wọ́n máa padà lé yín kúrò ní ìlú Ọ̀fà ni. Wọ́n ṣe ní kí n jẹ́ iṣẹ́ fún yín nìyẹn. Èmi dẹ̀ ti wá jẹ́ iṣẹ́ fún yín. Wọ́n ní tẹ́ ẹ̀ bá ṣọ́ra, àtẹ̀yìn àti Fúlàní, wọ́n ní wọ́n máa padà lé yín kúrò nílùú Ọ̀fà ni. Ṣé mo pé a ṣì ń bá yín fi respect sísà? A sì ń pọ́n yín lé, àfẹ́ drag yín. Àmọ̀gbà tẹ́ ẹ lọ sọ́dọ̀ sẹ́yìn ẹ̀mà Ìlọrin tẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ ń dọ̀bálẹ̀ fún àmọ̀. Àdẹ̀fẹ́ drag yín rárá, a fẹ́ fún yín ní respect torí afẹ́kẹ́yìn náà pọ́n ara yín lé pàápàá. Ṣùgbọ́n tẹ́ bá wá sọ wípé ẹ fẹ́ pọ́n ara yín lé sà, ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní kóòtù òjíire lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tẹ́ bá wá sọ pé ẹ ready láti máa pọ́n ara yín lé, àwa náà máa ready á drag yín to the extent. Àwọn tí wọn ò mọ̀ yín tẹ́lẹ̀ pé ẹ ń rìn, wọ́n máa mọ̀ yín. Àwọn tí wọn ò gbọ́ orúkọ yín rí, wọ́n máa padà gbọ́ orúkọ yín. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo Kwara State. Kábíyèsí, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo Kwara State. Ẹ jọ̀ọ́, kí lẹ rí ṣe sí? Àwọn ọmọ Ọ̀fà wá sọ wípé àwọn fẹ́ lé Fúlàní torí wọ́n fẹ́ protect ẹ̀mí wọn. Ẹ̀yin ni wá ní rárá. Dájúdájú, torí wọ́n sọ wípé gbogbo yín lẹ ní màlúù tí Fúlàní bá yín sìn. Ẹ wá ń jẹ́ kó yé wa pé ẹ̀mí màlúù yín ó ṣe pàtàkì ju àwọn ará ìlú tẹ́ ìjọba lé lórí. Àbírọ́lápá, ẹ̀ ń sọ fún wa wípé màlúù yín ṣe pàtàkì ju àwọn ará ìlú tẹ́ ìjọba lé lórí, àbí? Irọ́ lẹ pa ò kábíyèsí. Ọ̀dọ́ ìlú ló nílùú. Kábíyèsí tán fi yín jẹ nílùú Ọ̀fà, ó kàn jẹ́ táìtù lásán ni. Local government chairman lágbára jù yín lọ. Ọ̀dọ́ ìlú ló ní ìlú. Nǹkan tí àwọn ará ìlú bá dẹ̀ fẹ́ lẹ máa bá wọn fẹ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá tiẹ̀ wá lọ tán lọ́la, kí lẹ fẹ́ kọ́ máa sọ nípasẹ̀ yìí? Wọ́n dẹ̀ ń pariwo pé gbogbo yín kó àwọn màálù, wọn náà ń fún wọn náà, Fúlàní á fún yín ní màálù. Ẹ wá ní kán máa bá yín sìn. Ẹ̀yin wá ń torí ẹ̀mí màálù tí yín, ẹ̀ ń protect ẹ̀mí Fúlàní kán lè máa pa àwọn ọmọ ìyá tí yín lọ. Ìjẹ́ yìí tí ẹ̀jọ́ ọmọ ọkọ kóòtù òjíire náà? Ṣọ́mọ ọkọ kóòtù òjíire ni yín náà? Torí kò yé mi. Torí kò sí ọmọ ọkọ kan tó lè hùwà bí ọmọ àlè láyé. Kò sí ọmọ ọkọ kan tó lè hùwà bí ọmọ àlè o. Wọ́n ní kí wọ́n sọ fún yín o. Àwọn ọmọ Ọ̀fà tó wà ní diaspora, wọ́n ní kí wọ́n jẹ́ kẹ́mọ̀ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀, tán bá gbọ́ pé Fúlàní wọlé kan, wọ́n láìfà àìmọ̀ kan má fi ọba kẹ́yìn gan má fi ọba yẹn pa ìtàn. Wọ́n nítorí àwọn gan máa bá yín drag ẹ̀. Wọ́n níbi tán bá dé, wọ́n lá ẹ̀mí àwọn èèyàn wọn ló jọ wọ́n lójú. Wọ́n níbi tí wọ́n bá dé, wọ́n ní ẹ̀mí àwọn èèyàn wọn gan-an ní tiwọn. Wọ́n níbi tí wọ́n bá dé, wọ́n láwọn èèyàn wọn ni wọ́n ní Tẹnitẹni ní tàkísà ní tààtàn. Wọ́n ní káwọn Fúlàní padà síbi tó ti wá. Wọ́n ní èyí tẹ́ ń sọ yẹn, wọ́n lẹ sọ sàpò ara yín ni o. Wọ́n lẹ sọ sí àpò tí ọmọ Ọ̀fà rárá. Wọ́n ní àpò ara yín lẹ sọ sí. Wọ́n ní kẹ́ má jẹ́ kó da ìgbà tá a da woro sí woro. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ohùn mi ránṣẹ́. Ẹ̀yin ọmọ kóòtù òjíire alálùbáríkà, ẹ bá mi fi ohùn mi ránṣẹ́ sí kábíyèsí Ọ̀fà kó lè mọ̀ pé èmi mo kún fáyọ̀ ni mò ń bá òun sọ̀rọ̀ o. Wọ́n rán mi níṣẹ́ sí ni mo dẹ̀ ti jẹ́.